Ọ̀ràn mi rí ẹ̀gbọ́n sọ̀rọ̀ síwájú náà, commissioner police ọ̀ràn mi rí, ìtì rí wọn rí. Obìnrin ni wọ́n ní ìgbà tí mo dé tí mo tó mọ irú èèyàn tí wọ́n jẹ́. Káwọn tán post wọn wá ní ìmọ̀. Commissioner ọ̀ràn mi ṣe náírà ẹni ọlọ́pàá kankan ọ̀ràn mi ṣe lọ bẹ́ẹ̀ ní bọ̀dọ̀ aṣáájú ẹ̀sìn kankan ọ̀ràn mi, aṣáájú ẹ̀sìn kankan ọ̀ràn mi lọ. Mo lọ ní à wọ́n mú ìdọ́kọ́ ọlọ́pàá wa yín wálé à ìṣòwò mọ́tò ní àárọ̀ Monday àti ìṣòro Monday ọjọ́ ti lọ jẹ́ kí n máa bọ̀ ní Tuesday mo fẹ́ mo wá report ara.
Ẹ kú dédé àsìkò yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wá nílé iṣẹ́ kan ní Wo TV wípé alára àgbà ìdániwá a tún ti gbé ní tẹ́ mọ́ jẹ́ dé o. Ní báyìí ẹ tẹ̀lé mi ká lọ o, nítorí pé a ti lọ, a ti bọ̀, a ti gbá àjọ àti ilé àtọ̀nà tó nínú fọ́nrán ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ni o. Àmọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo fọ́nrán yìí náà. Bàbá wa wò ó, tá a gbádùn ẹ̀ dáadáa, tá a bá wá padà dé, á tẹ̀síwájú o lórí ètò àti kí làwọn àlàyé tó jẹ́ ká ṣe fúnra wa lórí ẹ̀. Ó ti yá, ẹ jẹ́ á jọ lọ wò ó, ká jọ gbọ́ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Ní on the 19th of this month tó ṣe Saturday ní ó kù ọ̀la tọ́rọ̀ ìṣẹ̀ṣe yóò ṣẹlẹ̀. Láti wọ́n gbé tẹ́lẹ̀ pé ní ṣọ́ọ̀bù kan ní aláràn pé wọ́n ń ṣe ìṣẹ̀ṣe ń bẹ̀. Wọ́n á dápẹ́ ní tó gba ṣọ́ọ̀bù wájẹ́ tí mo mọ̀ àwọn kájà lọ pa. Wọ́n ká tó lọ àgbà àwọn ilé aláràn tó wà tòsí pé ajé wọn tó bá báyìí lọ́dọ̀ àwọn náà ti gbọ́. Wọ́n fi wá ṣáájú. Bàtà náà wá dọ̀hùn. Wájẹ́ tí mo mọ̀. Wọ́n ṣe kábàá bàbá yìí ẹ̀yin aláràn kò wẹ̀ fún ó máa gbọ́ wípé ìkíní yìí ó ti di tí ó ti di nǹkan tó ti fàwé nínú ìlú, which is ọ̀la Sunday ni yóò jẹ́ ọjọ́ tí yóò jẹ́ ọjọ́ tí deadline tí commissioner fi wọ́n cancel ìṣẹ̀ṣe iná tó máa ṣe ní tí wọ́n fẹ́ ṣe ní olówó. So reason tí mo ṣe lọ láwọn ènìyàn. Ní ìpé bí mo ṣèwádìí nígbà tó yẹ pé ọ̀pọ̀ èèyàn náà tí táwọn tó súnmọ́ wa ni wọ́n ń sọ ní fèmí náà nígbà tó yẹ pé tí mo mọ̀ ní kí kú lọ́ọ́ bá kí n bá sọ̀rọ̀. Àkọ́kọ́ ni pé commissioner ò mọ̀ sí torí rí wọn rí ọkùnrin commissioner, obìnrin ni èmi. Commissioner wọn rán mi lọ bí kankan náírà ẹni ọlọ́pàá kankan tó rán mi lọ bí ò sí. Ó dákọ̀ mi sọ pé ọ̀la nǹkan tó èmi sì gbé bá ti ṣàlàyé rẹ̀ pé ọ̀la ní Sunday o, kó mọ̀ fìdí párò yóò mọ̀ wá ṣẹlẹ̀ nínú ìlú fáwọn yóò wá àtàkì rẹ̀ ló jẹ́ kí n mention wọn torí ìrí wọn rí mùsùlùmí rán mi iṣẹ́. Commissioner ò ní lọ bí kankan, ìrí wọn rí ọlọ́pàá kankan ò ní ọlọ́pàá kankan rí. So bẹ́ẹ̀ pé ọ̀la ní kíní commissioner ti ní kán cancel kíní lọ́la o, kó mọ̀ di pé àròyé yóò ṣẹlẹ̀. Àìṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ níbẹ̀ yẹn ló fa tó fún ọ̀rọ̀ commissioner rán mi lọ́la. Ṣé rí ti igi tẹ̀ sọ̀hún, òun náà máa pe mo nílé kí ó tí ń kọ́ àwọn ọmọ ibi tí mo ti dúró tí ń dúró de àwọn ọmọ ilé aláràn tó lọ bá àwọn ọmọ ilé wa méjì lójú ọ̀nà àti Sofiu wọ́n wá rí náà. Níbo lẹ́ ń lọ sí mo ti fún yín lówó oúnjẹ, wọn làwọn fẹ́ lọ jẹun níbi tí wọ́n ti ń sòde bá a mú gi òun, wọ́n á fẹ́ na àwọn ọmọ yẹn. Nígbà tí mo ti fún yín lówó oúnjẹ, kílẹ̀ tún lọ bí òde tí wọ́n ti ń tẹ́ fẹ́ lọ tọrọ bí òde sí ẹ̀sìn àwọn ọmọ ilé kéwú. Igi yẹn ni mo wá fẹ́ bá àwọn ọmọ wa bẹ̀ mọ́ lọ́yà ẹ̀kọ́já sílé. Igi òní ìrántí jù lẹ̀ tí mo fi ré náà àfi ré náà lọ ṣọ́ọ̀bù. Níjà kankan rí, kódà a máa ra nǹkan fúnra wa gbẹ́nu sọ̀hún sí láàrin mi àti ẹ̀rí. Kódà mo fi ṣe ẹ̀yẹ́ kan tó máa ra búrẹ́dì ń jòkó lé ayọ̀ jòkó lé búrẹ́dì nù, ìmọ̀ ń jòkó lé búrẹ́dì tó fi pẹlẹbẹ. Kódà gbẹ́nu sọ̀hún sí láàrin mi àti ẹ̀rí. Ṣe rí eré pé mo ti sọ síwájú pé torí àwọn nǹkan tí ń kálukú tí ń ti ń gbọ́ ẹni tí mi náà mọ̀ lẹ́jẹ̀ ń kú lọ bá. Àmọ́ mo ṣáà dọ̀ ohun tí mo fi wá bá sọ̀rọ̀ yẹn, ohun tí ń gbé lọ kọ́ àmọ́ bọ́lá nígbà tí mo wá dọ̀ ohun yẹn ṣe ọkọ̀ yẹn padà wá rí gbá ohun tó yẹ kí n fi bá Tájù sọ̀rọ̀ kọ́ yìí lópẹ́ tí mo mọ̀ dáadáa. Ẹnìkan kan ọ̀ràn mi rí, ẹ̀gbọ́n sọ̀rọ̀ síwájú náà, commissioner police ọ̀ràn mi rí, ìtì rí wọn rí. Obìnrin ni wọ́n ní ìgbà tí mo dé tí mo tó mọ irú èèyàn tí wọ́n jẹ́. Káwọn tán post wọn wá ní ìmọ̀. Commissioner ọ̀ràn mi ṣe náírà ẹni ọlọ́pàá kankan ọ̀ràn mi ṣe lọ bẹ́ẹ̀ ní bọ̀dọ̀ aṣáájú ẹ̀sìn kankan ọ̀ràn mi, aṣáájú ẹ̀sìn kankan ọ̀ràn mi lọ bá. Nígbà tí mo padà tó bí òde náà wá rí pé àpò yẹ kí ẹni tí ọ̀ràn mi ṣe tí mo á dákọ rẹ̀ ń tọrọ àforíjì pé kì í ṣe bóyá ó kọ ohun tí mo sì dákọ ni pé ọ̀la ní Sunday tí ń ṣe 20th of August tó di pé wọ́n cancel kìíní yẹn kó má fi di tí àmọ́ àṣàlẹ̀ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ń bẹ̀ nínú fídíò yẹn ló fà á. Ó lè tó lájú tó fi fún lágbára àti ṣerú kan bẹ́ẹ̀ ló yẹ kí n mẹ́sàn ọ̀la ní kíní yìí wọ́n ní kẹ́ ẹ má ṣe o. Èmi rò pé bẹ́ẹ̀ torí tension tó wà ń ta yẹn kọ́ ètè pé àwọn èèyàn ti ń tí ń gbọ́ fún fẹ́ràn pé àwọn èèyàn ń lọ bá tó jẹ́ pé ní tí mo mọ̀ ni tá a jọ ṣe kékeré ni pé kí n lọ bá gbẹ́tọ̀ irú nǹkan báyẹn tètè pín kó tó fáwọn yóò lọ aláwọn wá. Ilé specifically dárúkọ àmọ́ ládùúgbò ṣe ń pé ẹ̀ pé mi náà ẹ̀ pẹ́ ti di mí síwájú pé ṣé awádìí but ọ̀rọ̀ yẹn ti ń pọ̀ létí. Kẹ́tí mẹ́bọ̀ ọmọ Nàìjíríà sọ ni pé mo fẹ́ clear nǹkan mẹ́ta. Mo fẹ́ clear pé commissioner police ọ̀ràn mi ń ṣe neither any police officer. Mo fẹ́ clear pé àwọn ilé aláràn kí bí mo ní kúnkùn sínú wọn nínú àjàrí ẹ bá bí mọ́gàjà ní ẹni àkàntàrí. Kọ́lá tá à ń sọ yìí ọ̀rẹ́ fẹ́ pé àjọ máa ń rìn dáadáa ni wọn. Kọ́dà ìlú rẹ̀ dàrú sí láàrin àti wọn lára yìí ní any reason láti mention orúkọ wọn láti bà wọ́n jẹ́ torí bí náà ló kọ́ ní tiwa. Lẹ́lẹ́kẹta tájù tí mo lọ bá gangan wípé wọ́n ẹ̀yẹ́ ṣe ẹ̀ka táwọn èèyàn sọ ni mo pé ó yẹ kí n lọ bá lọ́nà tí ó wà Ọlọ́nà tó tún dáa ju báyìí ká ọ̀rẹ́ wà nígbà nǹkan báyìí parí kó wá lè ṣàlàyé fún mi àti one on one. So kí apologize lórí náà. So ọmọ Nàìjíríà kan fẹ́ kó yíwa ni pé fídíò yẹn, commissioner police ọ̀ràn mi ìmọ̀ wọn rí mọ̀ rí rí. Bí àwọn ilé aláàrùn kí bẹ́ẹ̀ láti fi bà wọ́n lórúkọ jẹ́. Then tájù sọ̀rọ̀ náà ṣẹlẹ̀ sí kó mọ̀ bínú pé mú in gẹ́gẹ́ bá ṣe súnmọ́ra wa tó yìn wádìí lẹ́kùnrẹ́rẹ́ tó kó tó di pé mo dé, mo wá lọ bá a. Kí n sá lọ, mo wà ń bí lọ́jọ́ Tuesday tó lọ. Tuesday lálẹ́ ni wọ́n tó release mi. Nígbà tí mo wá délé Tuesday tó lọ lọ́hùn, mo wà ń bí.
Ṣe lánàá àbí?
Wọ́n ti mo lọ sí police station Ọlọ́jẹ́, division Ọlọ́jẹ́, DPO ló wá, commissioner nǹkan máa gbé mi bọ̀ wá. Ọ̀làlẹ́ tí mo délé, ìmọ̀kọ́ ni wá ń jó kọ́ra. Mo sọ fún DC lánàá pé ìmọ̀kọ́ ní kí n wá àná kọ́ra. Mo wá lọ sógbómọ̀ṣọ́ torí mo nílé kí omi lÓgbómọ̀ṣọ́ ń bọ́ sẹ́rọ̀. Níjọ́ Wednesday láàárọ̀ mo tètè lọ torí àwọn fẹ́ ṣe ṣáádà kí ètè máa kó wọn jọ. So nígbà tí mo wá pè fóònù mi sì wà ní ọ̀dọ̀ IPO mi. Then mo wá nọ́mbà ìyàwó mi nìkan mo mọ̀ lórí, mo wá wá fóònù kan, mo wá pe nọ́mbà rẹ̀ gbà bó o nílé àwọn ọmọ ń kọ́ ọ. That was on Sunday, lálẹ́ Sunday. Mo lọ ní à wọ́n mọ̀ ìgbọ́kọ́ lọ́lọ́pàá wa yín wálé à ìṣòwò mọ́tò ní àárọ̀ Monday àti ìfìró Monday ọjọ́ ti lọ, jẹ́ kí n mọ̀ bọ̀ ní Tuesday nìkan mo wá report ara.
Ah, ó ti tó 20 years. Ilé wọn mo kọ́kọ́ gba ṣọ́ọ̀bù sí, nítorí wọn bí àwa sí Ìlọrin, àràgbìrì náà bí àwa sí. Iṣẹ́ tí mo ti ń ṣe ẹlẹ́ẹ̀kejì, iṣẹ́ bàbá mi ni, nítorí ọdẹ ni bàbá mi. Nígbà tí wọ́n wá mú mi kọ́ṣẹ́ nílọrin bíbá, ìgbà tí mo ṣe freedom, ilé ìláyè mo dé sí. Bẹ́ẹ̀ ni.
Agboolé wo gangan ní n'Ìlọrin?
Ọmọ Àgbàjì ni mí.
Àgbàjì n'Ìlọrin.
Bẹ́ẹ̀ ni. Ah, ṣe rí níjọ́ òun gangan, mo rí gẹ́gẹ́ bí Ayọ̀dèjì láti rán mi lọ sẹ́wọ̀n, tó jẹ́ pé orí mi, ẹlẹ́dàá mi ló kó mi yọ. Nítorí ijọ́ tí nǹkan ń ṣẹlẹ̀ ńlọrin tán wá àwọn èèyàn kiri tán tí rògbòdìyàn ń ṣẹlẹ̀ lọ wá láti fẹ́ fà mí fún ọlọ́pàá. Elédùmarè ló kó mi yọ. Àkọ́kọ́ nìyẹn. Èkejì, àwọn fámìlì Ayọ̀dèjì yìí kì í sọjọ́ ọ̀sìn láti wà, wọn ti ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀ fún mi tí mo sì máa fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run wá ní pé kí eléyìí kó gbóòrù mọ́ lọ́wọ́ ni, nítorí òun òro kan epo lè rí báwọn nǹkan tí ń ro kan ni kó ṣaburú fún mi, kó sì ràn mí lọ sẹ́wọ̀n. Ó pọ̀ tó jẹ́ pé tí n bá bí ẹnìkan àbẹ́nì méjì nílé wọn tí wọ́n lè rí mi jà ń yàn. Ó pọ̀ nítorí bàbá tó jẹ́ Ebizala, ó gbàfà fún dáadáa. Lálàkọ́kọ́ táwọn kọ́kọ́ ṣe fún mi nídìílé òun, táwọn kọ́kọ́ ṣe fún mi nídìílé òun, mo tajà fún yàn, áwọ̀ sì wáyé. Ìgbà táwọ̀ wáyé, wọ́n tilẹ̀kùn ṣọ́ọ̀bù mi, wọ́n ní kí n lọ máa bẹ ẹni tí áwọ̀ wáyé pẹ̀lú rẹ̀. Níbi tí mo ti lọ bẹ̀ wọ́n, ibẹ̀ náà ti gún mi gò báyìí. Wọ́n gbọ́ pé wọ́n gún mi gò náà sílẹ̀kùn ṣọ́ọ̀bù mi. Àkọ́kọ́ nù. Ẹ̀kejì, ọmọ kéwù kan wà níbẹ̀ tí mo máa ránṣẹ́, ó gbé owó mi sá lọ lọ sí skul. Mo lọ mú, mo lọ fà á fún wọn lè la. Wọ́n jó yé mi pé síbẹ̀mí náà máa ránṣẹ́ èrò òun gbàdì sí. Ẹ̀kẹta, ní ilé ìlà, mo rí ọmọ tó wù mí bẹ́ẹ̀, mo sì dẹnu ìfẹ́ kọ́ tí èsì ṣe ìyàwó ilé tó jọ ọmọ ilé. Wọ́n yọ ọ̀bẹ wá bá mi ṣọ́ọ̀bù láwọn ọmọ ọbẹ̀ láti sọ pé káwọn ṣe mí léṣe jọ̀hún. Eré mi náà ló tún kó mi yọ́ jọ̀hún. Níjọ́ mo rápálá, mo sá lọ́dọ̀ mọ́gàjí tó mọ́gàjí ilé wọn jọ̀hún. Wọ́n tún wá lù mí mọ́dọ̀ mọ́gàjí wọn.
Ìyẹn ní ilé Ilé ìlà wa náà yẹn mọ́ ọ̀dọ̀
Nílé ìlà. Bẹ́ẹ̀ ni, ní ọjọ́ òun gangan, Bàbá mi lọ bẹ bàbá wọn tí wọ́n sì gbẹ̀bẹ̀ ló mú mi dèrò oko lówó.
Nígbà táwọn yẹn ṣẹlẹ̀.
Ó ti tó 5 years nísìn. Iná mò ń bẹ gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà sí pé ẹ dákun, ẹ bá mi bẹ̀ wọ́n. Nǹkan tí n bá ṣe fún wọn tó fi ń lépa ẹ̀mí mi káàkiri, kán sọ fún mi kí n mọ̀. Nítorí ìgbà tán wá, lẹ̀kẹ̀ tán rí lọ́wọ́ ìyàwó mi, èmi rò pé náà fi ní èròǹgbà láti wá ká wa mọ́ pé à ń ṣe ìṣẹ̀ṣe. Ah, inú mi bàjẹ́ gan nítorí ìdísìn gbogbo àwọn èèyàn tí mò ń dá lóhùn náà ń sá fún mi pé ọlọ́pàá wà mọ́ wọn. Gbogbo èèyàn tá ń rajà lọ́wọ́ mi náà ti ń sá fún mi. Kódà ìyàwó mi ti ń dáyàn lóhùn náà, wọn ò wá mọ́. Wọ́n sì fi àwọn ìyàwó mi àti ọmọ mi lẹ̀.
Ǹjẹ́ ti gba ṣọ́ọ̀bù mi báyìí?
Èyí tí ìgbà ṣọ́ọ̀bù ibì kankan kọ́ ò, wọ́n wà lọ́tọ̀ọ̀tọ̀ tí mo kọ́lé fún wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Kódà ìyàwó mi kékeré ẹ̀ wá bí báyìí báyìí.
Ó wà níbí.
Bẹ́ẹ̀ni. Ah, gẹ́gẹ́ bí nǹkan tán ṣe fún mi lálàkọ́kọ́, tẹ́bí fọwọ́ ra mí lérí, tán ṣe fún mi lẹ́lẹ́kejì, tẹ́bí fọwọ́ ra mí lérí, tán sì tún ṣe fún mi lẹ́lẹ́kẹta, tẹ́bí tó ń fọwọ́ ra mí lérí, ẹlẹ́ẹ̀kẹrin ló délẹ̀ yìí, tán sì tún fọwọ́ ra mí lórí báyìí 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 báyìí. Ẹbí mi ìgbà tó bá ṣẹlẹ̀, wọ́n ní pé kí n gbà fọ́lọ́run pé nǹkan tọ́lọ́run mú wá nù. Gẹ́gẹ́ bí tí ibi tán bí àwa sí, àyè sì kọ ọ̀rọ̀ sí aṣíwájú wa lẹ́nu ló mú dìwò yìí. Ìgbésẹ̀ ti tèmi gẹ́gẹ́ bí pé ètò ní kọ̀ sí wọn lẹ́nu náà, ṣùgbọ́n ó wù mí kí gbogbo ọmọ Nàìjíríà kan bá mi bèrè lọ́wọ́ gbogbo ọmọ ilé ìlà kí lẹ̀ṣẹ̀ mi fún wọn tó fi ń lépa ẹ̀mí mi káàkiri.
Tí mo ní sọ ni pé èmi tí mo dún wájú yìí ni PRO family wa. Now, tí anything bá ṣẹlẹ̀ ní ẹ bá wo fóònù ló wà níbẹ̀, even ìta sí ní èmi ni mo record ẹ̀. Nǹkan báyìí báyìí tó ṣẹlẹ̀ ní, but ìgbà tá a gbọ́ eléyìí, èmi àtàwọn bọ́dà mi la lọ bá ẹni tó wà ní ṣọ́ọ̀bù pé a gbọ́ nǹkan báyìí báyìí o, ẹ dákun, kí ni meeting tẹ́ ẹ ṣe? Àti ìgbà tá a sì dọ́dọ̀ Mr. Taju, ó ní àwọn ṣe meeting àsìkò náà lọ, àwọn ṣe ẹ̀rẹ́dẹ́gbẹ́ bàbá ní ní táwa gbọ́ ni pé wọ́n lè ṣe meeting ìṣẹ̀ṣe. Wọ́n á ní àwọn ò ṣe meeting ìṣẹ̀ṣe fún Mr. Razak carpenter kan náà mọ̀ sí ní táwọn ṣe ń sọ. Mo dẹ́ record fún mi torí mo fẹ́ ní evidence torí ọ̀tọ̀ ní téèyàn ó sọ, ọ̀tọ̀ ní ká. Wọ́n ti ń sọ lọ́wọ́ brother mi kan náà tá a jọ lọ tó jẹ́ family, àwa mẹ́rin la kọ́kọ́ lọ. So ìgbà táwa bẹ brother mi, táwa gbọ́ tó jẹ́ ká wá náà sì ní àwọn ò ṣe meeting ìṣẹ̀ṣe. Ibi tí court wọlé, ó sì wà lórí fóònù ẹ̀ rí. Now, ìgbà yẹn lẹni yìí wá wọlé, Mr. ló wá sọ gbogbo ohun tó ṣẹlẹ̀. Fídíò tèmi sì record, mo record nítorí reason méjì. Family, because anything tó bá ṣẹlẹ̀, àwọn brother mi pé nǹkan báyìí báyìí tá a gbọ́ pa ṣọ́ọ̀bù wọn. Ní tí mo fi record gbogbo yòókù náà lẹ ti gbọ́ lẹ́nu ẹni tó ṣẹlẹ̀ fún mi. Èmi ni PRO family.
Ok, a gbọ́ pé ẹ ti dáwó oníṣọ́ọ̀bù yẹn padà fún ẹni kó kúrò.
Now, family ló decide yẹn nítorí pé gbogbo even ní gbogbo ìgbà yẹn, ìgbà tá à ń ṣe kinní lọ, àwọn ẹni tó ń patrol sí patrol káàkiri, àwọn pé àwọn ọlọ́pàá, gbogbo civil defence, sójà, bí wọ́n ṣe allege yìí, tí wọ́n bá lọ wá, tí wọ́n bá attack yín mọ́ bí, agbára lè mọ́ ká. Ní ẹ dákun, tí ẹ bá lè stop, ẹ gba owó yìí, owó tó sì ti lò, wọ́n ti lò bí 6 months, 7 months fún kinní la fún wọn, kì í ṣe ìjà, a dẹ̀ transfer sí wọn padà pé láti save ẹ̀mí yín àti dúkìá yín. Ẹ bá sì bí wọn, wọ́n ní wọn ò fọ́, wọ́n ti bí wọ́n bí, wọ́n ní wọn ò fọ́ kan property àwọn, wọ́n ti kó ẹrù wọn, ọ̀rọ̀ ìjọba yẹn.
Disclaimer: The information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.